Bàbá, ṣé Fúlàní ò lè jẹ yín gbé bíbà? Ẹ ti gbọ́ nípa Fúlàní rí?
A ti gbọ́ nípa Fúlàní dáadáa, ṣùgbọ́n àwọn ò ní bẹ̀rù pẹ̀lú Fúlàní.
Kí ló tẹ̀ fi ní bẹ̀rù?
Torí pé number one, kò sí ogun kankan tó lè jà wá nílùú yìí.
Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o.
Ogun ò jà wá rí.
Wọn lè jíyàn gbé bí.
Ogun ò jà wá rí sẹ́, wọn ò lè jíyàn gbé bí.
Kí ló dé? Kí ló fà á? Ẹ máa bá ti yẹn sínú odò.
Torí pé ẹni tó tẹ ìlú yìí dó, tó ń pè ní bàbá wa Lénẹ, ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó dẹ̀ ti ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wọ ìlú yìí, ayọ̀ àti àlàáfíà ló máa jẹ́ titi wọn. So kò sí kan tó lè ṣẹlẹ̀. Ogun ò jà ìlú yìí rí, ogun ò dẹ̀ ní jà ìlú yìí láyé. Kò possible kí ogun jà ìlú yìí. So ogun ò ṣẹlẹ̀ rí.
Kò possible kó ogun jà lù yìí.
Láíláí, kò possible.
Tó bá wá ṣẹlẹ̀ wípé àwọn Fúlàní wá wá bíbà yìí, kí lẹ ṣe?
Number one, kò number one, ẹ má jẹ́ ń tàn yín, kò lè ṣẹlẹ̀.
Lọ́nà wo ni?
Tó bá tẹ̀ wá wá tún ṣẹlẹ̀ pé wọ́n tẹ̀ wá wá, wọn ò lè ṣe nǹkan kan, wọn ò lè rí nǹkan kan ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, this place is just like Israel. Èyí tí Bible sọ pé kò sógun yẹn tó lè borí Israel.
This place is like Israel.
Israel.
Ṣẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbọ́ báyìí? Mo wà ní ìlú kan tó jẹ́ ìlú tó yà mí lẹ́nu. Wọn gómìnà kan ló ń fi wọ́n jọba bí.
Yeah, no.
No.
This is a religious community.
Religious community.
We only have one church.
You only have only one church.
One church, no more.
Cherubim and Seraphim Church of Zion.
Kò sí Redeem.
No.
Kò sí Winners.
No, we don't allow that.
Kí ló dé?
This is a religious setting. This is a covenant.
Ẹ gbà sọ́wọ́ bàbá, ẹ gbà sọ́wọ́. Mo ń gbọ́ yín sà.
It's a covenant between the founder of this community and God that no other church shall be established here and flourish.
Tó bá possible nǹkan pé another church wà.
We, the son of the soil, will not allow that.
Ó ti wà nínú protocol yín láti
Yes, we will not allow that.
Just as because ìgbà tí tẹ́ bá wo Saudi Arabia, ó wọ́n gba àwọn church lérí àwọn ibì kan.
We not allow
Tẹ́ bá wo Kuwait, the whole of Kuwait, ẹyọ church kan ló wà níbẹ̀. Now tẹ́ bá wo this country, this state in Rome, a state in state, a country in a country, àwọn náà ò gbà kí church ní owó bẹ̀. So májẹ̀mú tí Ọlọ́run ti bá bàbá tó tẹ̀lú ìdó nìyẹn pé èmi ò ní gbà, èmi nìkan lẹ fẹ́ wá sìn nílùú yìí o, but ẹ fẹ́ sìn mi on the platform of Cherubim and Seraphim Church of Zion.
Zion.
Even another Cherubim and Seraphim gan ò lè wọ ìlú yìí, Sẹ̀lẹ̀ gan ò lè wọ, ká tún jẹ́ white, bá ṣe jẹ́ tún jẹ́ white garment tó yẹn, Sẹ̀lẹ̀ gan ò lè wọ ìlú.
Tó bá wọ̀ lù ìpẹ́ òun fẹ́ dá church sílẹ̀, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ kò possible ni, gbogbo ìlú ló máa rí.
Ó ti wà nínú doctrine, ó ti wà nínú àṣà yín.
Ó ti wà nínú constitution wa.
When we say something is impossible, kò lórúkọ méjì, kò possible nìyẹn.
Ó ti wà nínú doctrine yín.
Doctrine wa.
A jẹ́ pé kì í ṣe pé gómìnà ni ó gbé ọ̀pá àṣẹ wá bíbá.
No.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV. Ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Pé ìlú kan tó wà nílẹ̀ Yorùbá tí gómìnà ni wàá fi yàn jọba, wàá fi yàn ṣe gómìnà.
Through spiritual, we elect, we don't select.
Nílùú yìí, you don't select any.
Yes.
It's just ordinary spiritual.
Spiritual, we consult the man of God.
Ó possible kó jẹ́ pé ẹ̀yin ni nẹ́ẹ̀sì gan ẹ̀ tí mọ̀.
Tó bá ti yọ Ọlọ́run ṣe sọ.
Tó bọ́lá máa sọ bẹ́ẹ̀.
Tó bá ti jẹ́ bọ́lọ́run ṣe sọ.
They don't have option.
We know we don't have option because as church has been established, olórí church yẹn, Ìròbó lè jẹ́, Ìjọ lè jẹ́, Ìṣẹ̀kírì lè jẹ́, and that is it.
Ìyẹn ni mo fi ń ṣàlàyé fún gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà lórílẹ̀‐èdè àgbáláyé. Ẹ ṣáà ti rí báyìí, ó ń yà mí lẹ́nu pé ibì kan tún wà nílẹ̀ Yorùbá tí wọ́n tí gómìnà yìí ti fi yàn jọba Yorùbá. Ibì kan tún wà nílẹ̀ Yorùbá débi pé wọn kì í lo traditional rules ńbẹ̀, pé báyà wọ́n ń wọ̀ pẹ̀bí, wọ́n ń ṣoògùn kán tó lè jọba, kán tó lè. Ó yà mí lẹ́nu.
Bí ìlú ìṣètóbi tó, ò lè délé kankan ní ilé babaláwo yẹn nìyẹn.
Nílùú tá a wà yìí, kò sí ilé babaláwo kankan mẹ́.
Kò sí ilé àfà.
Nílùú tá a wà yìí, bàbá.
Kò sí.
Bẹ́ẹ̀ni, kò sílé àfà, kò sílé babaláwo.
Kò sí nǹkan tó jọ
Wòlíì, Ọlọ́run ló máa ń darí wa through àwọn wòlíì.
Ah, mo mọ̀ fẹ́ràn ìlú yìí o. Abájọ tí ìlú yìí fi ní àlàáfíà. Ìlú yìí náà ń pè ní ìlú ìwà mímọ́.
Bẹ́ẹ̀ni, you are correct if you say so.
Yes, ìlú ìwà mímọ́.
You are very correct.
Oh, abájọ, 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 mo ti gbọ́ rí ìlú ìwà mímọ́. Bàbá, ṣe lóhùn ní tẹ́ máa kọ nílùú yìí tọ́jú orin tó jẹ́ wípé táwọn èèyàn bá gbọ́, inú àwọn èèyàn ó dùn.
Ẹ lára.
Sáyọ̀ ni o, kò ṣòro fọmọ́ráyé láti máa sọ.
Ah, ẹ tó ní ẹkọ, ẹ tó ní ẹkọ, bàbá.
Máa lọ sáyọ̀ ni o, kò ṣòro fọmọ́ráyé láti máa sọ. Wọ́n dé sáyọ̀ ni o, wọ́n rọ́ kiri ìrìn wọn ò papọ̀ mọ́tò Olúwa.
Ah.
Àwọn tó bá débi tó ń bá lè bá wa ṣe tí àwa ṣe, they will just pack their bag.
Yàtọ̀.
Á lọ.
I love this place, baba.
Á lọ.
Ṣé ẹ ti rí gbogbo
We don't force anybody to come and worship here. But if you come here and your attitude is not mingle with our own, nobody will drove you away. You pack your bag and go. À ń lo àgbọn, à ń lo olive oil, à ń lo candle dúdú, candle pupa, candle funfun. We don't do that.
Á débi tí wọ́n sin.
And ó ní reason tá a ṣe kí n lo candle.
Ọ̀nà ibi àná sí Kí ló dé?
Ní 1930, ìgbà tí bàbá Lénẹ tó wá tẹ ìlú Ìdó, ó ń ṣe ẹ̀sìn kan tí kọ́kọ́ tẹ ìlú kan tó wọ́n pè ní Àbẹ́ Òkun Ìpín. Ìgbà tó ń ṣe ẹ̀sìn lọ́ndà Moses Orímọládé, ó tan candle, yes, ó tan candle méje sórí pẹpẹ.
Tí wọ́n là sí.
Ìgbà yẹn wọ́n sì ń lo candle. Candle méjèèjì yẹn wá kú at the same time. Candle méjèèjì yẹn tó wá nìkan tàn. Ìgbà tó fẹ́ lọ mú ìṣáná wá kàn fi tàn, candle méjèèjì tún nìkan tàn.
Ọ̀tà fúnra ẹ̀.
Bàbá wa béèrè nínú ẹ̀mí pé kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ. Ọlọ́run sọ fún un pé láti òní lọ, òun ò gbúdọ̀ lo candle mọ́ nínú ìjọ yìí, pé torí èmi Kristi ní àtùpà àti ìmọ́lẹ̀ ìjọ.
Torí èmi ni Kristi ní àtùpà àtìmọ́lẹ̀ ìjọ.
Èmi ní àtùpà àti ìmọ́lẹ̀ ìjọ. Ní tá a ṣe ń lo candle nìyẹn. Ó dẹ̀ lọ bá bàbá ládùúrà pé nǹkan báyìí báyìí lọ́lọ́run sọ fún òun. Bàbá ládùúrà dẹ̀ ní òun gbà bẹ́ẹ̀, kó máa ṣe bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tó ti jẹ́ pé Ọlọ́run ló sọ fún un. Tẹ́lí bàbá lẹ́ni tá à ń sọ yìí, nínú àwọn mẹ́rin, ṣe mọ̀ pé condition tí Mósè Orímọládé tí wọ́n la ṣe wà, Àwọn mẹ́rin ló máa ń gbé.
Ẹ kò lè rìn.
Bàbá lẹ́ni tá à ń sọ yìí, òun lé ẹnì àkọ́kọ́ tó wà lọ́wọ́ ọ̀tún.
Ní àwọn tó ń gbé Mósè Orímọládé, Àrò tó wà lórí ìdùbúlẹ̀.
Tó ń gbé. Yes, àwọn tó máa ń gbé lórí pallet. Bàbá lẹ́nẹ ló jẹ́ ẹnìkan kan ló wà lọ́wọ́ ọ̀tún. Gbẹ̀n ló ti sọ ìran fún lẹ́nẹ pé Ọlọ́run máa máa sọ̀rọ̀ ní ọ̀run, a máa máa gbọ́ ní ìlú Ìlàjẹ.
Níbi tá a wà yìí.
Níbi tí a wà yìí.
Ah, bàbá.
Ìbẹ̀rẹ̀.
Ó di Ìlàjẹ ẹsẹ̀ odò, ìlú ìwà mímọ́, ọ̀nà ìwà mímọ́. Bàbá, ibi tá a sì lé ní sí wà mí báyìí.
Ó wà ní Area ibẹ̀ la ti ń ṣe event.
Sáà lè débẹ̀. Sáà lè débẹ̀. Bàbá ẹ. Ẹ tẹ́kì sẹ́yìn, ẹ tẹ́kì sẹ́yìn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ní báyìí, a ti dé ibi tí ilé agbára wà. Ẹ jẹ́ n gbàdúrà o. Ọlọ́run, nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ rẹ ni pé títí ayé mi mo fẹ́ àánú, títí ayé mi mo fẹ́ kó ṣàánú mi, kọ́kàn ní mọ̀ ṣàánú mi, kọ́kàn ní mọ̀ ṣàánú mi, kó fún mi lọ́mọ lóríṣiríṣi, kó fún mi, kó gbé mi ga lóríṣiríṣi, kó kọ́lé fún mi lóríṣiríṣi, kí ìpẹ̀lẹ̀ sí máa lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi, kọ́nà là fún mi bí mo ṣe rí ìlọ, kí n rí ojú rere lóríṣiríṣi. Ibi tá a wá wà yìí lónìí, ibi ìgbéga ńlá kan la wà lónìí. Bàbá, tí a bá wo bíbá yìí látòkè délẹ̀, ibi tí wọ́n sin bàbá sí ni.
Ibi tí wọ́n sin sí, ibi tí orí wọn wà nílẹ̀. Steps mẹ́ta, méje márùn-ún. Akọ́bẹ̀rẹ̀.
Àṣé àìrìnjìnà ní àárí abuké ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀dá bá rìn jìnnà dáadáa, á rí oríṣiríṣi ohun kan. Nínú àwọn ìrìnkèrindò tó gbé ikọ̀ Yorùbá Dùn Online TV káàkiri, òun ló tó ta wá nídìí pa tó gbé wa lọ sí ìlú kan tí wọ́n pè ní ìlú Ìwà Mímọ́. Ìlú yìí ó jẹ́ ìlú tí wọ́n ti fi èèyàn jọba, ìyẹn ní traditional way, tàbí wípé gómìnà kan wá láti wá fi èèyàn jọba. Ibi tá a wà yìí ló jẹ́ ilé agbára níbi tí wọ́n sin olórí ìlú yìí sí. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé kò sí bí ogún ṣe lè tó nínú ayé èèyàn, yálà lọ́kùnrin tàbí lóbìnrin, tó o bá ti dé ibi tá a wà yìí, tí ẹnikẹ́ni bá ti dé ibi tá a wà yìí tó o kúnlẹ̀ tó o sì tọrọ, dandan ní wàrà sísà, ó di dandan kádùrá rẹ̀ ó gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́tà ni mo kó wá síbi tí mo wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́tà ni mo kó wá síbi tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́tà tí àwọn èèyàn tí wọ́n kọ sí mi láti ìlú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà la tọrọ níbí báyìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìwé ìgbélùú tàbí tí wọ́n Dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà la tọrọ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ nílùú òyìnbó, lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ní Spain, ní Holland, Texas, ní gbogbo ilẹ̀ Europe pátápátá tó fi dé Germany. A kó lẹ́tà wọn wá síbí, a sì wá kó síwájú bàbá Léni, tó sì dá wa lójú wípé kó tó pé ọjọ́ 7, kó tó pé ọjọ́ 7, Ọlọ́run ìlú ìwà mímọ́, Ọlọ́run bàbá Léni, ó máa ṣe àṣepé iṣẹ́ nínú ayé ènìyàn. Lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tá a gbọ́ nígbà tá a débi tá a wà yìí, ó ní wípé kò sí olórí orílẹ̀-èdè kankan lórílẹ̀-èdè Nàìjíríà tí ò ní débi tá a wà yìí láti wá tọrọ fún àánú. Buhari ti wá síbí báyìí láti wá tọrọ fún àánú, ìyẹn ààrẹ orílẹ̀-èdè wa ti tẹ́lẹ̀ rí, Ọbásanjọ́, ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ rí, òun náà ti wá síbí tá a wà yìí láti wá gbàdúrà, láti wá tọrọ fún àánú. Kò sí ààrẹ orílẹ̀-èdè kankan lórílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣe ààrẹ rí tí ò débi tá a wà yìí láti wá tọrọ, láti wá béèrè ohun tó ń fẹ́, tó sì jẹ́ wípé Ọlọ́run bàbá Léni tí kìí sọ Ọlọ́run òkú, ó máa ṣe fún ní wàrà sísà. Ìlú tá a wà yìí kò sí ilé babaláwo, ilé àáfàá tàbí ilé adáǹṣe tàbí ilé oníṣègùn kankan. Ìlú ìwà mímọ́ la pè é. Ọba kan ṣoṣo ni wọ́n ní nílùú yìí. Ọba kan ṣoṣo yẹn náà ló sì jẹ́ olórí ìjọ ìlú yìí. Olórí kan ṣoṣo ni wọ́n ní. Olórí tí wọ́n sì ní, òun náà ló jẹ́ the head of this church. Òun náà sì ní ṣàkóso ìlú yìí. Nílùú tá a wà yìí, kò sí ìjọ míì, yálà Kérúbù Séráfù míì, Celestial ni, ìjọ Redeem ni, Winners ni, tàbí ìjọkíjọ kan tàbí mọ́sálásí. Ìjọ kan ṣoṣo ló wà ní ìlú tá a wà yìí. Ilé ìjọsìn kan ṣoṣo kan ṣoṣo, kò tún sí ilé ìjọsìn míì mọ́ nílùú tá a wà yìí ju ilé ìjọsìn kan ṣoṣo tó jẹ́ ìjọ ti Zion lọ. Ẹ wá wò ó ni mo fi sọ wípé ibi tó o bá mọ̀ lọ́mọ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tán wà káàkiri gbogbo àgbáláyé tí wọ́n ń pè mí ni mo fi ṣàlàyé fún yín wípé nínú ìrìnkèrindò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn láti rìn, ṣùgbọ́n jọ wípé a ti débi ọ̀nà àbáyọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n kojú ìṣòro níbi tí wọ́n wà káàkiri gbogbo. Ìwọ tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó tí ì níwèé ìgbélú, ibi tá à ń mú lẹ́tà rẹ̀ bọ̀ wá rèé o. Ìwọ tó wà ní orílẹ̀‐èdè England, ìyẹn ní Europe, tó tí ì níwèé ìgbélú, tó ń kojú àwọn ìṣòro, ìwọ ṣáà ti kọ lẹ́tà yẹn sí mi, màá print ẹ̀ jáde. Ibi tí mò ń mú bọ̀ rèé láti wá submit ẹ̀ síwájú Ọlọ́run bàbá níní. Ọlọ́run tó ń dáhùn àdúrà ní wàrà sísà ní Ọlọ́run bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wá láti ibikíbi. Ẹ máa rí bí wọ́n ṣe ń kúnlẹ̀, tí wọ́n ń tọrọ, tí wọ́n ń gbàdúrà ojoojúmọ́, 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 bí ọdún bí ọdún ni máa ń ṣe wọ́n ní ìlú tá a wà yìí. Ìlú tá a wà yìí, ojoojúmọ́ bí ọdún bí ọdún ni máa ń ṣe wọ́n. Kò sí lára, kò sí kùnsínú, kò sẹ́ni tí ń bínú èèyàn. Ìjọ kan ṣoṣo, ìmọ̀ kan ṣoṣo, èrò kan ṣoṣo ni wọ́n ní síra wọn nílùú tá a wà yìí. Débi pé wọ́n tún wá tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń bẹ ní inú ìlú yìí, aláṣọ funfun ni wọ́n, white garment tá a mọ̀ sí ìjọ Zioni. Kò sí ìjọ Celestial kankan níbi tá a wà yìí, kò sí Kérúbù Séráfù míì, kò sí mọ́sálásí, kò sí nǹkan kan ju ìjọ Zioni yìí náà lọ. Ìjọ Zioni yìí ló sì jẹ́ ọ̀kan pàtàkì gbòógì tó jẹ́ olùyà àjọ Zioni káàkiri gbogbo orílẹ̀-èdè gbogbo àgbáláyé, that is the headquarter of Zion all over the world. Ìjọ yìí nìkan náà ni ó jẹ́ ìjọ Zioni. Àbẹ́ẹ̀rí ibi tí ọ̀rọ̀ tó gbé wa dé, níbi tá a ti rí oríṣiríṣi àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ Káàkiri gbogbo ìlú kọ̀ọ̀kan. A ti wọ̀lú yìí lónìí. Ìgbà tá a wọ̀lú yìí, ìlú yìí dákẹ́ rọ́rọ́, ó dákẹ́ rọ́rọ́, ó dàbí wípé èèyàn wà ní ilẹ̀ àjèjì míì. Ìlú tá a wà yìí ni wọ́n pè ní ìlú Wàmímọ́. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a kó wọbẹ̀ tó jẹ́ nǹkan àmọ́ra tá a kó débẹ̀ wípé nǹkan ẹ̀ṣọ́ tá a kó débẹ̀ wípé àìtí ẹ̀ mọ̀, Fúlàní lè gbé èèyàn lójú ọ̀nà tẹ́ ẹ̀ bá ń lọ. Gbogbo nǹkan tá a kó débẹ̀ tó jẹ́ bí àwọn oògùn, àwọn nǹkan kan tá a kó débẹ̀, gbogbo ẹ̀ ló bàjẹ́ nígbà tá a wọnú ìlú yìí. Gbogbo ẹ̀ ó bàjẹ́ pátápátá. Wọn kì í mú oògùn ìbílẹ̀ wọnú ìlú tá a wà yìí. Tó bá ti mú wọnú ìlú tá a wà yìí, gbogbo ẹ̀ máa bàjẹ́ lára rẹ̀ ni. Torí ìdí èyí, mo ní wípé àìrìn jìnnà làárá lókè ọ̀kẹ́rẹ́ o. Bẹ́ẹ̀ dà bá rìn jìnnà dáadáa, a rí oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. Èmi ti bá wọn délùú Ìwà Mímọ́, mo ti bá wọn rí bí ṣe ń rí. Ẹ wo ilé ìjọsìn yìí, is one of the biggest church, one of the biggest church in Ondo State, tó jẹ́ wípé kò tó fẹ́ sí ìjọ Zion kankan tó tóbi jùlọ àfi tó wà ní Zion pẹ̀pẹ̀. Ṣùgbọ́n ìjọ tá a wà yìí, Zion tá a wà yìí, òun ló jẹ́ olú ìyá àjọ fún gbogbo ìjọ Zion káàkiri gbogbo àgbáńlá ayé. Jésù tó jí Násárù ó wà lọ́dọ̀ mi, Jésù tó jí Násárù dìde. Ìlú tá a wà yìí, Ìwà Mímọ́ níṣẹ́ wọn ń bẹ̀. Kò sólóògùn, kò sí babaláwo, kò sádáńṣe, kò sáàfáà kankan, kò sílé ìjọsìn kankan wípé mò ń ṣe ìjọsìn kan nínú yàrá ṣọ́ọ̀ṣì kan. Ìjọ kan ṣoṣo, ìjọ kan ṣoṣo ni wọ́n ní níbi tá a wà yìí. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin náà wò ó, ẹ̀yin náà wò ó, báwo làdúrà ò ṣe ní gbà? Mo bi wọ́n léèrè àwọn ìbéèrè, wọ́n sì jẹ́ kó yọ mi wípé ogun kankan ò lè wọ̀lú tá a wà yìí, torí ìlú yìí ó dàbí ilẹ̀ Ísírẹ́lì ni. Ọlọ́run ló bá ìlú yìí dá májẹ̀mú láti ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè. Lóòótọ́ bàbá ẹ̀ ò sí lórí òkè ìpẹ̀mọ́ tí wọ́n ń pè ní Bàbá Nẹ́ni, olùdásílẹ̀ ìjọ Zion ní gbogbo àgbáláyé. Gbogbo ibikíbi tí àwọn ọmọ Zion bá wà, tí wọ́n bá ń wo nǹkan tí mò ń sọ yìí, á ti máa yé wọn dáadáa dáadáa. Ṣé wàá rí wípé mo ṣàlàyé fún àwọn èèyàn wípé ọ̀nà tá a gbé kínní ìgbà ọ̀pọ̀ o. Ìwọ tó oògùn ìbílẹ̀ ò bá ṣiṣẹ́ lára rẹ̀, iṣẹ́ àfáà máa ṣiṣẹ́ lára rẹ̀. Ìwọ tí iṣẹ́ àfáà ò bá ṣiṣẹ́ lára rẹ̀, ìlànà nípa ti Jésù ó ṣiṣẹ́ lára rẹ̀. Ìwọ tí ìlànà ti Jésù ò bá ṣiṣẹ́ lára rẹ̀, ètùtù yóò ṣiṣẹ́ lára rẹ̀. Ara àwọn ìwádìí tó sì mí nídìí pa tá a fi wá sí ìlú Ìwà Mímọ́ tá à ń pè ní Igbó Ńlá. Ǹjẹ́ ṣé wàá mọ̀ pé bí ìlú yìí ṣe tóbi tó, wọn kì í múná lọ ńbẹ̀? Ó yà yín náà lẹ́nu bí ìlú yìí ṣe tóbi tó, wọn kì í múná lọ ńbẹ̀. Iná ọ̀sẹ̀jú nílùú yìí rí, wọn kì í múná lọ, torí gbogbo ìgbà àti ìṣẹ́jú kan, àtọ̀sán àti òwúrọ̀, májẹ̀mú tí Ọlọ́run bá bàbá lẹ́ni dá làwọn kan tó ń ṣẹlẹ̀ yìí wípé ogun ò ní wọ̀lú tá a wà yìí. Ìwọ tó bá ní èrò búburú, bó bá ṣe ń dèlú yìí ní gbogbo èrò búburú rẹ̀ máa máa bàjẹ́. Mo wá bi wọ́n léèrè wípé ǹjẹ́ ṣé Fúlàní ò lè wá jìyàn gbé níbi tá a wà yìí? Ìdáhùn wọn ni wípé rárá, Fúlàní kankan ò lè wọ̀lú tá a wà yìí, torí wípé Ọlọ́run ti bá ìlú ìdá májẹ̀mú. Gbogbo ẹ̀yin èèyàn jákèjádò gbogbo àgbáláyé, ẹ wá wòlú tí mo wà, ilẹ̀ Ìwà Mímọ́, ìlú Ìwà Mímọ́. Tẹ́ ẹ bá ti débẹ̀, àmì ara gan yóò sọ ẹ̀yin gan, torí pé yèèpẹ̀ tí ń bẹ ní gbogbo ìlú yìí funfun ní yèèpẹ̀ wọn, very very white. Gbogbo nǹkan tí ń lọ nílùú yìí ti dùnnú ti dùnnú, tayọ̀tayọ̀ ni wọ́n fi ń bára wọn lò. Ẹni tó bá jẹ́ olórí ìjọ tá a wà yìí, òun náà ló máa jẹ́ olórí gbogbo ìlú yìí. Wọn ní olórí méjì nínú ìlú o, olórí kan ṣoṣo ni wọ́n ní. Gómìnà yìí sì wá láti wá gbé ọ̀pá àṣẹ fún wọn. Gómìnà ò kì í wá láti wá fi wọ́n jọba o. Gómìnà ò kì í wá láti wá búra fún wọn. Wọn à ní kábíyèsí wọn lọ́ba tó ń gba sálárì. Wọn à ní kábíyèsí kankan tí wọ́n ń gba sálárì. Wọn à ní kábíyèsí kankan tán mú wọ̀ pẹ̀bí.
Wọn ní kábíyèsí kankan tó di àmọ́ra ogun. Kábíyèsí ìlú wọn, òun náà ni olórí ìjọ ibi tá a wà yìí. Olórí ìjọ ibi tá a wà yìí, òun náà ni kábíyèsí ìlú wọn tí wọ́n ń pè ní Ọba Zioni, the King of Zion. Ẹ máa bá wa ká lọ. Ìkànnì Yorùbá Dùn Online TV, nínú ìrìnkèrindò wa, a ti rìn tó pọ̀, ó sì jẹ́ kó yé wa wípé àwọn oríṣiríṣi mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáláyé. Ara rẹ̀ ní àpẹẹrẹ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí mò ń fi hàn lójú fọ́nrán fún gbogbo àwọn ènìyàn jákèjádò àgbáláyé. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o, npáǹkúrú èlùbọ́ tí ń ṣe inú odó gbọ̀nhànràn gbọ̀nhànràn. Ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ máa bá wa subscribe sí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, àmọ́ ju wa ṣe o. Bàbá tí mò ń bá sọ̀rọ̀ yìí, ara àwọn ọmọ bàbá nẹ́ni, ara àwọn ọmọ bàbá nẹ́ni ni bàbá tí mò ń bá sọ̀rọ̀ yìí. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó ṣàlàyé ilẹ̀kùn. Ẹ máa bá wa ká lọ, àmọ́ ju wa ṣe o.
Ayé yìí náà, Ọlọ́run máa fún ní subscription tá a máa lágbára.
Bàbá, ẹ má bá mi sọ fún àwọn èèyàn wípé gbogbo àwọn tí ò tí ì rí ìwé tí ò tí ì rí ìwé ìgbélú gbà, àwọn tó ń fẹ́ tán kojú ìṣòro nílùú òyìnbó, wípé à ń kó lẹ́tà wọn bọ̀ bíbá ìwọ̀n kó bọ̀, àdúrà wọn sì gbà.
Mo sọ fún yín bẹ́ẹ̀, bó lóòtú ṣe sọ náà lèmi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n màá fi òtítọ́ kan sí o. Bàbá lẹ́nẹ, Ọlọ́run tó lò ó fẹ́ràn òtítọ́. Ẹ má sọ pé ẹ fẹ́ gbé l'Amẹ́ríkà láti ṣe ibi, ibikíbi tẹ bá fẹ́ gbé, òtítọ́ iṣẹ́ tẹ wá lọ síbẹ̀, ẹ máa gbé lẹ́tà yín wọ̀, ẹ dẹ̀ sọ òtítọ́ inú yín sí lẹ́tà yín, Ọlọ́run dẹ̀ máa dá yín lóhùn.
Màá ní kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí, ìyá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí pẹ́ ńlá nǹkan kọjá, ẹ̀ ríwèé ìgbélùgbà látìgbà tẹ́ ẹ ti gbé bẹ̀, ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ ríṣẹ́, ẹ̀ wọn àti ìfún yín ní kinní kan, ẹ lọ immigration, wọ́n ń lé yín padà, ẹ̀wọ̀n ni wọ́n ti wà láti ẹjọ́ yìí. Ìṣòro tó ń là kọjá, kọ lẹ́tà rẹ sí mi ní WhatsApp, màá print ẹ̀ jáde, mò ń kó bọ̀ níbí.
Níwájú Ọlọ́run.
Mo kó bọ̀ lọ́wájú Ọlọ́run bàbá lẹ́ni níbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń wá bíbà láti Èkó, láti ibikíbi. Mo fẹ́ ká ẹ jẹ́ ká dẹ́ eléyìí wò. Mo kú sọ fún yín pé àá dẹ́ wò. Ẹ jẹ́ ká dẹ́ bàbá yìí, ẹ jẹ́ ká dẹ́ Ọlọ́run lé ní wò.
Ọlọ́run lé ní kẹdánwò.
Ẹ jẹ́ ká dẹ́ Ọlọ́run lé ní wò.
Bàbá lé ní ẹ̀kọ́ ló fẹ́ ṣe Ọlọ́run tí lé ní sìn ló máa ṣe fún un.
Ẹ jẹ́ ká dẹ́ Ọlọ́run lé ní wò. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dá mi lójú.
A máa dùn fún wa, ìkànnì Yorùbá Dùn Online TV, a máa dùn fún wa, a máa kàn fáwọn ọ̀tá wa. Ẹbí ò ní kú, bàbá náà ò ní kú, a máa fi àìkú dẹ́gbẹ̀rà láṣẹ Èdùmàrè. Ẹ máa bá wa subscribe sí Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi, 08030851686, 08030851686. Ẹ ṣé o, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn àti gbogbo àwọn èèyàn tá a jọ wá. Ẹ bá fídíò àwọn tá a jọ wá, ẹ bá fídíò wọn. Ẹ ṣé o bàbá, thank you very much bàbá, inú mi dùn gan, I'm very grateful. Ẹ bá fídíò gbogbo wọn, a máa dùn mọ́ wa, a máa kàn máa wọ̀ àwa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí ọmọlúàbí ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ bí ẹni abiyì láwùjọ ní gbogbo ọmọ adúláwọ̀ tí ó mọ ìṣesí àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Pàtàkì ibẹ̀ ní èdè Yorùbá tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ odò tó dá ìwà.
Tí bá jẹ̀gbín ní ìdílé
Àṣé ìgbàyé gbádùn bẹ lára àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá àtàtà ní ilẹ̀ Áfíríkà.
Àfìsí àpáyé. Àfìsí àpáyé.
Yorùbá ni mí, ṣé Yorùbá ni ìwọ náà? Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Yorùbá ló lè mú ìgbà yìí gbádùn bá wa láìlẹ́jà bákan nínú ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣesí wa ló fi irú ẹ̀yà tá a jẹ́ hàn níbikíbi tá a bá wà lórílẹ̀ àlàyé. Ṣó ti wá rí i pé Yorùbá dùn láṣà, ó dùn lédè? Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni. Ẹ máa wò ó, kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.